Ha! Ìtàn ìyàlẹ́nu gbáà lèyí jẹ́ o. Kí ló lè mú ìyá ọkọ sọ wípé àbí tóun bá gba ẹ̀mí ìyàwó ọmọ òun kínú òun tó dùn, tó sì jẹ́ wípé ó rí i ṣe lóòótọ́, ṣùgbọ́n ẹ̀mí ọmọ ara rẹ̀ bọ́ sí pẹ̀lú ọmọ ọmọ rẹ̀ kan? Ẹ ṣáà wá nǹkan fìdílé, ẹ jẹ́ a tún jọ kọ́ ẹ̀kọ́ nínú ìtàn yìí o. Ní ọjọ́ Friday kan tí ń ṣe nínú oṣù kẹta ní ọdún 2023 ní arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Olóròdé láti ibi iṣẹ́. Bó ṣe dé, ó rẹ̀ ẹ́, inú rẹ̀ dùn láti rí àwọn ẹbí rẹ̀, ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ méjèèjì. Orúkọ ìyàwó rẹ̀ á máa jẹ́ Rachel, orúkọ àwọn ọmọ rẹ̀ méjèèjì á máa jẹ́ Tolúwani àti Blessing. Ìyá tó bí arákùnrin tí à ń pè ní Victor Olóró yìí náà ń bẹ nínú ilé náà. Ilé bàbá Victor Olóró ni, ibẹ̀ ni wọ́n fẹ́ ìyá tiẹ̀ sí. Bí Victor ṣe wọlé, ìyàwó rẹ̀ kí, ó bọ́ sílé ìdáná, ó bu oúnjẹ fún. Àsìkò tó ń bóúnjẹ rẹ̀, Victor lọ balùwẹ̀, ó wẹ̀, ó bọ́ síbi ìjẹun, ó jẹun. Àwọn ọmọ rẹ̀ yóò mọ bàbá wọn o, wọ́n sì jẹun láì mọ̀ wípé oúnjẹ tí àwọn máa jẹ kẹ́yìn gẹ́gẹ́ bí ẹbí lápapọ̀ rèé. Gbogbo wọn lọ rí ibùsùn, ṣùgbọ́n ìyàwó Victor tí ń ṣe Rachel, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé obìnrin ò sáré lọ rí bẹ́ẹ̀dì, yóò pa kinní kan mọ́, yóò ṣe kinní kan, yóò ṣe gbá, yóò ṣàwò. Bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ni Rachel ṣe ṣe. Ó pa gbogbo ohun tó yẹ kó pamọ́ nílé ìdáná, ó sì gbàdúrà gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe kó tó sùn. Nígbà ó di aago 2 ní òru ní ọjọ́ tí à ń sọ yìí, ikọ́ ló jí Victor àti ìyàwó rẹ̀ Rachel. Nígbà tí wọ́n máa lajú, eruku ti bo gbogbo inú ilé, iná laalala ni wọ́n ń rí, wọ́n sì rí àwọn ọmọ wọn tí wọ́n ń pàkàkà kú. Victor pariwo, "Ẹ gbà mí o, ẹ gbà mí aládùúgbò!" Lẹ́sẹ̀kẹsẹ̀, arákùnrin kan tí ń gbé ilé tó gbé ilé àwọn Victor sáré dìde. Òun náà kígbe níta, "Gbogbo ará àdúgbò, ẹ dákun, ẹ dìde o, ẹ dìde, iná, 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 iná!" Àwọn èèyàn dìde lóru ọjọ́ náà, wọ́n sáré síbi ilé Victor, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ilẹ̀kùn yàrá tí màmá Victor ń gbé, ìyún kọjú sí ẹ̀gbẹ́ lọ́hùn, bó tẹ̀ jẹ́ pé eruku náà ti bo gbogbo ilẹ̀. Wọ́n gbìyànjú àti já ilẹ̀kùn, wọn ò rí ilẹ̀kùn já. Ibi ọ̀dọ̀ Victor àti ibi tí àwọn ọmọ rẹ̀ wà ní iná ìpọ̀ sí jù. Bí wọ́n ṣe gbìyànjú àti já ilẹ̀kùn sí, wọn ò rí i já. Ìkànnì wọn ló wá ṣèlákàyè ní kíákíá, wọ́n fi ìpá já wíńdò kan tó súnmọ́ ibi tí yàrá àwọn ọmọ náà wà. Wọ́n gbé àwọn ọmọ méjì jáde lákọ̀ọ́kọ́, wọ́n sì gbé Victor náà àti ìyàwó rẹ̀ tí ń ṣe Rachel jáde. Ṣe ibi tí màmá wà, òun fẹ́ sára rẹ̀ rìn jáde ni, bó tẹ̀ jẹ́ wípé eruku iná náà ti ṣàkóbá díẹ̀ sí ara màmá. Lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn tó wà ńbẹ̀ sáré gbé mọ́tò mo di dìgbàdìgbà, wọ́n gbé Victor àti àwọn ọmọ rẹ̀ méjèèjì àtòun fúnra rẹ̀ lọ sí General Hospital ní Àkúrẹ́. Bí wọ́n ṣe ń débẹ̀ ní òru ọjọ́ náà, àwọn dókítà tí ń bẹ ń bà táwọn náà sọ pé a lè wò wọ́n o, pẹ̀lú bá a ṣe ń wo bí iná ìṣe ti jó wọn wọ ara. Ẹ dákun, ẹ má jáfira, ẹ máa gbé wọn lọ sí Federal Medical Center tó wà ní Ọ̀wọ̀ ní báyìí báyìí. Káì, báyìí ni àwọn ará àdúgbò tí wọ́n gbé mọ́tò dé lọ́nbẹ̀ Ọlọ́run pọ́lọ́ má jẹ́ kí wọ́n kú káwọn tó dé Ọ̀wọ̀ o. Báyìí ni wọ́n ṣe mórí lé Ọ̀wọ̀. Nígbà tí wọ́n máa dé Ọ̀wọ̀ báyìí, bí wọ́n ṣe ń gbà wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Kò tó ìṣẹ́jú mélòó lẹ́yìn tí wọ́n dé ilé ìwòsàn yìí ní Ọ̀wọ̀ ní kékeré tí ń ṣe ọmọ ọdún 2.5, ọmọ Victor àti Rachel, dágbére fáyé. Wọ́n sáré bẹ̀rẹ̀ sí ní tọ́jú èyí tí ń ṣe ẹ̀gbọ́n, ìyún náà ti ń pọ̀ kàkà kú. Wọ́n gbé e sínú oxygen, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn méjèèjì àti bàbá àti ìyá. Ń gbò di àárọ̀ ọjọ́ kejì, Victor Olóró dágbére fáyé. Káì! Wákàtí díẹ̀ lẹ́yìn eléyìí náà, Rachel, ìyàwó Victor Olóró, dágbére fáyé. Iná rí ọlọ́mọjà ríro eléyìí o. Ó wá ku ọmọ wọn kan ṣoṣo tó ń pọ̀ kàkà kú tí wọ́n ń dùn wípé kó má kú. Àsìkò tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, àwọn aráalé tí wọ́n gbé wọn lọ ilé ìwòsàn tí wọ́n sùn mọ́bẹ̀ mọ́jú, wọ́n sáré padà lọ sílé láti lọ wò pé ṣé iná yìí, ṣé wọ́n ti rí i pa, ṣé kìí ṣe wípé iná yìí tún ti ṣe jàǹbá fún ìyá Victor, kí wọ́n má jẹ́ kí ìyá yìí gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu àgbọ́ ṣe há lóhun tí wọ́n bá lẹ́nu ìyá tí ń ṣe ìyá Victor, tí orúkọ rẹ̀ á máa jẹ́ Ìforítì Olóró. Màmá tí ń jẹ́ Ìforítì Olóró ní ìyá tó bí Victor Olóró àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n ń gbé ní Ọ̀wọ̀ àtàwọn kọ̀ọ̀kan tí wọ́n ń gbé nílùú Èkó. Màmá yìí ti dé ní ọmọ 70 ọdún. Màmá ti lé láàádọ́rin ọdún. Bí wọ́n ṣe dé báyìí tí wọ́n sì ń sọ pé màmá, wọn ò fẹ́ kí màmá mọ̀ yìí pé nǹkan ti ṣe ìyàwó ọmọ àtọmọ rẹ̀ àtọmọmọ rẹ̀ kan. Láàárín wákàtí 24, ẹ̀mí mẹ́ta sì jáde láyé. Bí wọ́n ṣe ń gbìyànjú àti ṣáájú màmá Ìyá yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o. "Ẹ fi mí sílẹ̀ o, ohun mo fẹ́ ṣe mo ti ṣe yẹn. Ohun tó dẹ̀ dùn mí jù òun náà ni wípé ọmọ mi kú. Ká ní mo ti mọ̀ wípé ọmọ mi àti ọmọ mi máa kú ni, n ti fọgbọ́n pe ọmọ mi jáde kó ku Rachel nìkan nínú ilé yẹn. Rachel gangan gangan ni mo fẹ́ kó jó mọ́nú ilé." Ẹ́, àwọn tó wà níbẹ̀ rò bóyá ìyá ń ṣarán ni, nítorí ní àsìkò kan tí ara ìyá yìí ò yá, ìyá yìí gbìyànjú láti kó sínú kànga tí ń bẹ níwájú ilé wọn. Wọ́n lérò pé àìsàn tí mo ń ṣe àwọn àgbàlagbà wọn ni. Àsìkò yẹn ni ọmọ màmá tó wà lọ́wọ́ wa mú un lọ sí Ọ̀wọ̀ pé bóyá tí wọ́n bá mú un kúrò ní ilé agbègbè ibi tí màmá ti ṣèwé, tó ti ṣèyàwó, tó dàgbà sí, ìyẹn ilé tí à ń sọ yìí, ilé ọkọ màmá ni. Wọ́n mú màmá lọ lásìkò kan náà, wọ́n mú màmá lọ lásìkò yẹn. Wọ́n wá lérò pé ọ̀rọ̀ tí màmá ń sọ yìí kó má jẹ́ pé ìmáa ṣarán tó ṣe màmá ń gbà wọn náà ló tó fà kó máa ṣe báyìí sọ̀rọ̀. Ló bá ṣáà pé àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dé, wọ́n ní kó mú màmá lọ ilé ìwòsàn pé kó báyìí pé àìsàn àgbà ni. Màmá yìí bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó yé wọn wípé òun mọ ohun tóun sọ o. Ó ní epo pẹtiró kan tọmọ òun gbé síbi báyìí lòun mú tóun bù sínú ṣùkùṣùkù àgbọn kíní tó fi mọ́ ń dáná, ṣùkùṣùkù àgbọn òun wá fi sáwọn kánà kan, àwọn horohoro kan nínú yàrá tóun ti bu epo pẹtiró sí. Ó ní gbò wá dọwọ́ òru lòun lọ finá sí i, tóun sì dẹ epo pẹtiró òun sílẹ̀. Ẹ ò mo mọ̀ pé yìí náà ní ẹ́. Màmá yóò sì pariwo lásìkò tí náà sì ń jó. Màmá òun ò sùn torí àwọn kan ṣàkíyèsí pé ìyá yóò sì ní sísùn, wọ́n sì di tó kọ̀ dúró tó ń wò náà ni. Ṣùgbọ́n gìrìgìrì náà ò jẹ́ kí wọ́n ṣàkíyèsí pé kí ló lè jẹ́ kágbàlagbà kọ̀ tiẹ̀ dákẹ́ kí iná mọ ojú àwọn ọmọ kẹmọ́ sì sọ̀rọ̀. Bó ṣe lanú lẹ̀ rèé o. Àwọn ọlọ́pàá ṣáà fi màmá sí àkàtà wọn ní ọ̀dọ̀ wọn ń bẹ̀, wọ́n ń tọ́jú rẹ̀. Màmá ń jẹ́ kó yé wọn wípé ohun tó dùn òun náà ni wípé àwọn ọmọ òun àtọmọ ọmọ òun kú, pé ìbá jẹ́ kí Rachel nìkan ló kú ni, òun ò ní kábàámọ̀. Màmá yìí sọ ọ̀rọ̀ yìí láì ní ìtara. Ọ̀rọ̀ yìí jẹ́ ìyàlẹ́nu gidi gan fún gbogbo àwọn aládùúgbò tí wọ́n dúró ńgbà tí màmá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n ìwòsàn níbi tí wọ́n ti ń tọ́jú wọn, wọ́n rí i wípé gbogbo ohun tí màmá yìí sọ pátá ló mọ ohun tí ń wí. Ìwádìí fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n fi màmá sí ilé ìwòsàn yìí pé tára rẹ̀ bá yá kó wá dojú kọ ohun tó ṣe. Ló bá ń bi màmá wípé kí ni ohun tí Rachel ṣe fún yín gangan. Ń dáhùn wípé ilé ayé ìpàápàá tiẹ̀ ti sú òun lákọ̀ọ́kọ́. Rachel ti sọ òun di àlejò nínú ilé ọkọ òun, òun fún òun lóúnjẹ mọ́, kì í tọ́jú òun dáadáa, pápá ń bárí rẹ̀ iṣẹ́ tí òun mú tóun ti ń ṣe ń gba ọkọ òun bẹ láyé, tóun dàgbà sídìí rẹ̀, táwọn èèyàn sì mọ̀ òun mọ́ ní gbajúgbajà ní àdúgbò òun. Rachel gba iṣẹ́ òun mọ́ òun lọ́wọ́ nígbà tí ọmọ òun wá mú òun lọ sí Ọ̀wọ̀. Ìyẹn mo kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́. Lásìkò kan tó ní màmá fẹ́ kó sínú kànga tí ọmọ rẹ̀ ti ń ṣe ẹ̀gbọ́n Victor wá mú un lọ Ọ̀wọ̀. Nígbà tí màmá máa dé, iṣẹ́ tí màmá ń ṣe tí wọ́n mọ̀ ọ́ sí ní àdúgbò yẹn, àwọn tó máa ń ta provision lóríṣiríṣi tí wọ́n sì tún máa ń ta ògógóró. Báyìí ni Rachel ṣe bẹ̀rẹ̀ sí ní ta ọjà yẹn. Nínú ọkàn Rachel, bóyá òun wò pé àwọn èèyàn ló wá ń béèrè ọjà yìí, jẹ́ kí n máa ta ọjà yìí lọ. Ńgbà màmá dé, màmá rí i ní pé ìkórìíra, o ò kúkú nífẹ̀ẹ́ mi, o ò fún mi lóúnjẹ, ò tọ́jú mi, iṣẹ́ tí mo tún fi ń ṣe pé mo tún fi ń rówó sápò, o tún gbà á lọ́wọ́ mi. Ibi tí kórìíra wọn ti wáyé nù. Màmá sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹnu yà àwọn ọlọ́pàá àti àwọn aráalé pé àwọn èrò péjọ nígbà tí màmá ń sọ ọ̀rọ̀ yìí o. Nígbà tó wá di wípé àwọn ọlọ́pàá ní kí wọ́n tẹ̀ ọkọ́ jẹ́ kára màmá yá, nítorí iná èéfín tó ti kó sí nímú ó ti pa màmá lára díẹ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ibi tí wọ́n ti ń tọ́jú màmá yìí náà, ibẹ̀ náà ló kú sí. Kò yà yín lẹ́nu bí? Ó mà ṣe o. Àwọn ẹ̀gbọ́n tí ń ṣe ẹ̀gbọ́n Victor àti àwọn tó jẹ́ ẹbí wọn, ó jẹ́ ohun ìbànújẹ́ fún wọn wípé ó ṣe wá jẹ́ agboolé tàwọn ní irú ìtàn burúkú báyìí ó ti wá máa jáde. Bàbá òun gbìyànjú pé ó ṣe wá jẹ́ irú ìtàn burúkú báyìí ló wá kẹ́yìn abúlé àwọn. Wípé ìyá tòun ló pa ìyàwó ọmọ rẹ̀ àtọmọ rẹ̀ àtọmọmọ rẹ̀. Ẹnìkan péré tẹ̀mí rẹ̀ ò bọ́, òun náà ni àkọ́bí Victor Olóró. Káì, ó lágbára, ó lágbára. Ẹ dákun, bá a bá ti ń bí àwọn ọmọ wa, tá a bá ti ń bẹ Ọlọ́run fún wọn, ká máa ní Ọlọ́run ò dákun, mọ́jọ ọmọ mi ó ṣọkọ fẹ́, má jò ó sì yẹ ọkọ ní, má jò ó sì yàwó fẹ́, má jò ó sì yá ìyàwó ní. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ó ṣẹ̀rìn. Ilé ìlágbára. Mo tiẹ̀ rò wípé àbí àìsàn tí mo ń ṣe àwọn arúgbó lọ́jọ́ alẹ́ yìí ló jẹ́ kí ìyá yìí ó dáná sáwọn ọmọ ni.
Mo tó wá wòye pé tí mo ti ń gbọ́ pé àìsàn yìí ń ṣe àwọn àgbàlagbà, ohun tí mo máa ń gbọ́ náà ni pé bíi pé kọ́kànrin kúrò nílé wọn ni wọ́n wá wọn ò rí wọn àbí wọ́n ń sarún pé èèyàn wá ń dáná sun èèyàn yìí. Ẹ dákun, ṣé ẹ lérò pé ìfẹ́ inú ohun téèyàn fẹ́ ṣe inú ti wà ń bẹ́ẹ̀? Kí lẹ rí sítàn yìí o? Ẹ jẹ́ agbóhun tẹ́ ẹ rò sí ní comment section. Ẹ dákun, bí ẹ̀yin bá nífẹ̀ẹ́ sóhun tá a fi ránṣẹ́ lábala yìí, títorí tọ́lọ́ ẹ bá wa subscribe sí abala yìí, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ọmọ wa ò ní ṣìfẹ́.